Ọba mi ọlọ́wọ́ funfun, ọba mi ọlójú náà ń bọ̀ lọ́ba aláṣọ ńlá, ọba mi funfun nẹ́nẹ́ Àtàbàtúbú Olódùmarè ni. Ìlú Ìjẹ̀bú ni mo tún ń lọ lọ́jọ́ tòní lọ́dọ̀ Jubril Òdúwọlé, olówó orí kíkà lọ́mọ tèmi. Ńlẹ́jàre, ọmọ wọn níjẹ̀bú Òṣòṣà. Máa wọlé mọ́ rárá jàre, ọmọ ọlọ́jọ́ bíi tòní. Ń bá wọn dídìrín èèyàn náà níjẹ̀bú olóríkì, ń bírọ́ gidi ni wọ́n ń pa. Jubril, èmi kúkú moríkì ìlú bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀sọ́ ọmọ alárẹ̀, ọmọ arójòjò, ọmọ alágẹmọ ògún ọ̀yọ́yọ́. Wọ́n ní wọn lọ́mọ aládìyẹ ògòǹgò mọ́gà. Adìẹ bà lókùn, àrò òrokùn, bẹ́ẹ̀ lára òsì radìẹ. Ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yá, ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́, nítorí pé ohun tó ń ṣe ni ò lè pa ni. Wọ́n ní bó bá wù Jẹ̀bú àwìn ni ẹni wíníwíní, tó bá sì wù Jẹ̀bú àwìn ni ẹni wìnìwìnì. Wọn ò mọ̀ pé tó bá wù Jẹ̀bú àfẹ́ ní ẹ̀ tó kù sọdún alágẹmọ ọmọ abido wìnìwìnì. Jubril, ìbílẹ̀ bàbá yín lọmọ dúdú ilé òtí mọ bẹ́ẹ̀ ṣe ń já sí, nbí pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkùnkùn sí ńlẹ́ ni. Ìbílẹ̀ bàbá yín láti níṣu ńlẹ́ tẹ́ ẹ̀ lọ́bẹ̀ ń bọ́bẹ̀ tí ń bẹ́ ńlẹ̀ òkùnkùn mọ́lẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Lẹ́jàre, ọmọ onígbó mọ́dé mọ́dé, ọmọ onígbó ọmọ ọmọ ọ̀. Ọmọ onígbó àjèjì kan ò gbọ́dọ̀ wọ̀. Ń bá jèjì kájèjì tó bá wọ̀ bẹ̀ ń bọ́ dẹbọra lu bàbá tó bí yín lọ́mọ nù. Jubril, ibiran bàbá yín lọ́kọ́kọ́ náwó dọ́là kó ìbò tó dé. Níwọ̀n tó ṣe pé ìwọ lọmọ olówó ṣẹ̀ǹbáyé, ń bóyìnbó ló dé tó wọ́n fi di tẹrú tọmọ. Ibi ni wọ́n fi gbé igbá Ìjẹ̀bú owó ni. Ìtọ́ Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, nbí pupa Ìjẹ̀bú owó ní í ṣe. Mo kí ọjàre, ọmọ onílé ńlá, ọmọ aláṣọ ńlá. Happy birthday, Popsi mo fẹ́ Olúwa, ìgbà ọdún àìmọye ọdún kúkú ni fún ọ. Popsi mo fẹ́, ìdààmú òní débọ̀, òní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Olówó làwọn bàbá tó bí ọlọ́mọ. Jubril, òní tòṣì, ó rówó ṣayé ẹ. Òkè tó wà wọn ò ní jábọ́, gbogbo ń tẹ̀yàn fi ṣọkọ ìyàwó lẹ́lẹ́dùà ó jogún fún ọ. Olórí ni á nínú ilé, òní dìrù, iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́, ó rà jẹjẹun lógun Ọlọ́run. Ó rí náà bẹ́ẹ̀ ló rí lò, ẹ̀mí rẹ̀ ó gùn. Jubril, òní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ó pẹ́ bí pẹ́pẹ́ ṣe é pẹ́ ni. Popsi mo fẹ́, olólùfẹ́ rẹ̀ lámọ̀ rí iléeṣẹ́ wa Amab Entertainment Concept. Ìyá àwọn ọmọ rẹ̀, ìdùnnú tiẹ̀, the cream behind your beauty, kíkẹ́ lọ́mọ tèmi. Aya rere lọ́ọ̀dì ọkọ, ó lónìí lọ́jọ́ tá a bọ́ lólùfẹ́ òun sáyé, bàbá àwọn ọmọ òun, òun sì fẹ́ ká bóun celebrate ẹ̀. Nítorí pé ọkùnrin tó wá ti celebration ni ìdí nìyí tá a fi ń kì ọ́ síwájú, kì ọ́ sọ́tún, nítorí pé iṣẹ́ tiwa ní ká fèròjà sáyẹyẹ. Kíkẹ́ lọ́mọ ṣe ni kó o máa sọ fáwọn èèyàn rẹ kó máa gbé birthday package wọn bọ̀ nílé iṣẹ́ wa Amab Entertainment Concept. Bó sì jálága àdúrà àtìjókòó ní bọ́lá ló kúkú dá wa fún gbogbo ẹ̀yin aláyẹyẹ, and we are always available to give you the best. Happy birthday, Mr. Oduwole Jubril, Popsi Mofẹ́